Àṣírí wọn tú. Ọlọ́run mú wọn, àṣírí wọn tú. Bàbá Tinubu, wọ́n ní Sunday Igboho fẹ́ gbé yín mọ́ra. Ẹ̀yin tẹ́ ń wò mí lórí tálẹ̀ rò pé security ilẹ̀ Yorùbá pọ́lọ́run fi rán Àdìsá ọmọ aládìkún ni. Irú Ọlọ́run ni ò sí o, irú èèyàn pọ̀ jaburata. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá àti ìrí Ọ̀rúnmìlà tó dàbí Sunday Àdìsá ọmọ aládìkún, ànábì èèyàn kan tó ní sàbẹ̀ millions. Ó yẹ bọ́ta, gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ ń ṣe flapapa flopopo, Ọlọ́run ti mú yín, ó ti ṣẹlẹ̀. Òkè Ògùn nísìnyí, wọ́n ti wọlé, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa wọ́n lókè Ògùn báyìí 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 báyìí. Wọ́n pa wọ́n bẹ̀. Ó yẹ ẹ bọ́ta, ẹ wá lọ gbà wálẹ̀. Gbogbo ẹni tẹ́ ń gbà karaba, àgádágodo, àfọ̀ṣẹ, èpè jáde, màmá jẹ́ orí íńtánẹ́ẹ̀tì, kò sí wàhálà, obìnrin náà máa ń jagun o. Ogun gbẹ máa bọ́ta o, wọ́n máa mú yín lọ, ẹ máa lọ jagun yẹn. Ó ń ṣẹlẹ̀ báyìí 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 ní Òkè Ògùn, àgọ́ ààrẹ lókè Ògùn, wọ́n ti ń ṣọ́ wọn gbálẹ̀, wọ́n ti ń pa àwọn ọmọ Yorùbá. Ṣé ká tó pe Sunday Igboho ni? Final say lélẹ́yìí o. Ìsídà kẹ káwọ́ sókè, kẹ gbà fún ọ̀gá yín pé Àdìsá lọ́lọ́run fi rán, kẹ káwọ́ sókè, kẹ tún jọsẹ̀ mọ́lẹ̀ pé kò sẹ́ni tó lè tọ́lọ́run fi rán lẹ́yìn Sunday Àdìsá. Ẹ fẹ́ gbọ́ ni, ànábì ẹ̀yọ̀ kan, sàbẹ̀ millions. Ẹ rérò ní ẹrù ọba yín. Ó yá, Àdìsá ti ṣe ti Ṣẹpẹtẹrí, ó ti ṣe ti Gàngán, ó ti ṣe many many one, ó ti ṣẹlẹ̀ nísìnyí lágọ̀ọ́ ààrẹ. Ó yẹ ẹ bọ́ta, ẹ̀yin tẹ́ ń pera yín lálágbára, ó yẹ ẹ jáde, ẹ wá lọ bá wa kọjú wọn. Ìyá elépè tó ń ṣépè fún ààrẹ Lájí Abbas, ẹ rí pé ẹ̀tẹ̀ tún rí sọ ni ààrẹ Lájí Abbas, ẹ ń pè Rájí Rasaki tààlè ààrẹ òpìtàn ṣìàmánò, ó ti lo nǹkan burúkú burúkú. Ẹ bá ń gbọ́ àwọn arọ́bí arépè má darí korí ààrẹ ṣàrẹ wá kéré nú ayé ni. Wọ́n sọ̀rọ̀ ní ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, ààrẹ òpìtàn Ìbàdàn ló jẹ́, máa padà sọ ní ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá. Ṣáàrẹ òpìtàn kéré nínú ayé ni? Wọ́n sọ sí yín lẹ́nu Lájí Abbas, bẹ́ẹ̀ lẹ́ ṣe Rájí Rasaki. Òun gá ọmọ ó ti gbé nǹkan lura dey play. Ìyá ó yá, àgọ́ ààrẹ yá, ẹ wá lọ bá wa jagun, ẹ wá lọ bá wọn pò. Àwọn ọmọ oró ti ya wọlé. Ó yá, Òkè Ògùn straight, Òkè Ògùn yá, Òkè Ògùn straight, Òkè Ògùn straight. Ó yá, gbogbo ẹ̀yẹn lágbára, bùdátàjù, Òkè Ògùn straight. Sunday Igboho má wọlé sínú ọkọ̀ yìí o. Òkè Ògùn straight, Òkè Ògùn straight. Ó yá, ó yá, yá, yá. Àwọn ajínigbé ti wọlé, àwọn aráabí ti wọlé, wọ́n ti pa wọ́n lókè Ògùn. Ààrẹ Ọ̀nà Kakanfò, ó yá, ó yá, ó yá, ó yá, Òkè Ògùn straight, Òkè Ògùn straight. Ìyá tó gbé èpè jáde, tó lóun ń ṣèpè fún ọ̀tá ààrẹ Lájí Abbas tó jẹ́ ọmọ Yorùbá, ìyá, ó yá, ẹgbẹ́ èpè yín jáde, èpè, èpè, èpè. Òkè Ògùn straight, ó yá, ó yá, yá. Boy tó mú gbálẹ̀ dání yẹn, kí lorúkọ tiẹ̀? Ó yá, Òkè Ògùn straight. Gbogbo èèyàn alágbára online, ó yá, Sunday Igboho má wọlé o, má wọlé, má wọlé, má wọlé, má wọlé. Bàbá Dámì, má wọlé, má wọlé ń tiẹ̀ rárá. Mọ́tò ti ready o. Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ti pa wọ́n báyìí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ní àgọ́ ààrẹ. Àwọn ajínigbé ti ya wọ àgọ́ ààrẹ ní Òkè Ògùn. Àwa nígbà k'anybody dúró ní on the internet. This is what ẹ bá mi share video yìí. Tẹ bá rí anybody tí ò bá bọ́ta nísìn ní gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára ńlẹ̀ Yorùbá, tí wọ́n ń bọ́ sí on the internet, tí wọ́n ń fọ́nbù, tí wọ́n ní Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ní kò tó bó ṣe ń pera ẹ̀, tí wọn ò bá bọ́ta nísìn, Bọ́dátàjù Àgbẹ̀kọ̀yà, ó yá, Òkè Ògùn yá. Àwọn ọmọ ogun èèyàn, ó yẹ kó wọn bọ́ta. We need you now. Sunday Ìgbòho ó ń ṣe ọlọ́jọ̀jọ̀ yá ẹ̀ lọ́wọ́. Ṣé mo pé ẹ̀jẹ̀ síkú ìyá ẹ̀ tán ni òun láti sinmi? Àbí ẹ̀yin tẹ́ ń wò mí, kí lẹ ní mo sọ? Ṣé ká tún pe Sunday Ìgbòho nísìnyí ni? Àbẹ́ ẹ̀ rí pé ẹ̀jẹ̀ ló wà lára? Ẹ máa wo fídíò yẹn o. Wọ́n ti wọ àgọ́ ààrẹ, wọ́n tún ti ń pa wọ́n. Ṣé ẹ rí pé ẹ̀jẹ̀ ló wà lára Sunday Ìgbòho ni? Àbí òun náà kì í ṣe èèyàn ni? Ṣé bọ́mọ èèyàn lòun náà? Àbójà ìdànnú ni? Wọ́n dẹ̀ ti sọ, wọ́n ní káwọn pàdé. Agbára tẹ́ fi bá Sunday Ìgbòho jà yẹn, à ń bẹ̀ yín ní bọ̀dá Tájù. Ẹ kó àwọn ọmọ yín sìn, ó yá, Òkè Ògùn yá. Ṣé wọ́n ti gbà Ṣẹ̀pẹ̀tẹ̀ rí wípé Sunday Ìgbòho ló kó àwọn ọmọ ogun jáde? Ó wà ní Germany, ó ń pàṣẹ. Ìsídà kẹgbà fọ́gà yín, ká mọ̀ pé Sunday Ìgbòho nìkan la ní.
Irú Ọlọ́run ni ò sí o, irú èèyàn pọ̀ jaburata. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé a ti rí ẹlòmíì bíi Sunday Ìgbòho? Àdìsá ò sí nílé, ọmọ aládìkún wà ní Germany, wọ́n wọ ṣẹ̀pẹ̀tẹ̀rí, ó pàṣẹ tó bá dìde lẹ́nu sípẹ̀ yẹn, ọmọ ó yá, Òkè Ògùn, everybody wọ́n tẹ̀lé síbẹ̀ ni, everybody á jáde tán síbẹ̀ ni. Wọ́n wọ ṣẹ̀pẹ̀tẹ̀rí, kẹ́kẹ́ parẹ́rẹ́ mark àti òrò lẹ́nu náà. Bùrá Tájù afẹ́kẹ́ bá wa kó àwọn ọmọ yín nísìn lọ sí Òkè Ògùn. Ìyá tó ń pọ̀fọ̀ fún ọ̀tá rẹ̀ Lájí Àbáàsì, màmá, ọ̀fọ̀ yín yẹn, èpè yín yẹn, àkàràbà yín yẹn, ẹ bá wa gbé jáde nísìn. You are invited. Àwọn obìnrin náà jagun lẹ̀ Yorùbá tí yín kọ́ làkọ́kọ́. Tẹ́ ẹ bá ti ń lọ, ẹ̀yin OPC, ẹ bá wa gbé ìyá yẹn sínú mọ́tò. Ààrẹ Ọ̀nà Kakanfò ti sọ fún wa wípé káwọn tó lè bọ́ta wọn láàrẹ òkín dédé jagun. Wọn lọ́mọ ogun 1,000 lọ́tún àbí 1 million lọ́tún, 1 million lọ́sì, kíní kan níwájú lẹ́yìn. A ò dẹ̀ tí ní ọmọ ogun tó tó yẹn ní ilẹ̀ Yorùbá. Ààrẹ, mo bẹ̀ yín ni. Ààrẹ Ìgè Gani Adams, mo fi ntẹ́ bá mọ̀ tẹ́ gbàgbọ́ nípa ẹ̀gbẹ́ sáà mo bí Muslim ní àbí Christian àbí oníṣẹ̀ṣe, ntẹ́ ẹ bá gbàgbọ́ nípa ẹ̀, mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pe màmá tó ní èpè lọ́wọ́ yẹn, tó ní pè àwọn confam, kí wọ́n bá wa gbé èpè yẹn sìn lọ sí Òkè Ògùn ní àgọ́ ààrẹ báyìí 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 báyìí. Wọ́n nídìí èpè ń bẹ̀, kó ló bá wa ṣépè fún àwọn tí wọ́n jí àwọn èèyàn wa gbé, tí wọ́n pa àwọn èèyàn wa. Bọ́ì kan tó wá dúró sẹ́yìn wọn, Yorùbá dey play, ìyẹn mú gbálẹ̀ dání, ó lóun ń ṣépè wá. Guy, alpha market sọdí. Ẹ̀yin Yorùbá Wuyi fans, ṣe máa dáwó? Ẹjẹ́ àdáwó fún bọ̀bọ̀ yẹn, torí ààrẹ Lájí Abbas nìkan ló mú ìgbálẹ̀ ẹyọ kan fún. So àti nídìí ẹ̀ ń sìn ní Òkè Ògùn, wàá nídìí tó ìgbálẹ̀ bíi 200 àbí? So tó bá pẹ́ ò fẹ́ ìgbálẹ̀, bí ká import ìgbálẹ̀ láti ìlú òyìnbó wá fún ẹ Nàìjíríà, kó lọ bá wa fi kojú àwọn ajínigbé ní Òkè Ògùn báyìí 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 ní 26 February 2024. Wọ́n ti wọlé láti 24. Bí ká import ìgbálẹ̀ fún ẹ, tó bá wà wọ́n pé ìgbálẹ̀ local ló nídìí, bí a kọ́ send owó sí ẹ, kó máa sùn nínú ìgbálẹ̀, kó máa jẹ nínú ìgbálẹ̀, ṣùgbọ́n you must take your ìgbálẹ̀ tó Òkè Ògùn báyìí. Àìjẹ́ bẹ́ẹ̀, kẹ́ gbẹnu yín sàn pẹ́kẹ́. Ẹ wá àfẹ́ theory mọ́, ẹ wá ṣe practical. Ẹ má gbé oògùn jáde fọmọ Yorùbá tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀ ṣe ń jẹ́. Èmi challenge yín ni o. Ẹ ti ní Sunday Igboho tó bó ṣe ń pera ẹ̀. Àwa dẹ̀ believe pé Ọ̀rúnmìlà ti wà ní nílẹ̀ Yorùbá for now. Ó ṣalámọ̀ àmọ̀ yín, ọmọ aládìkún la mọ̀, àmọ̀ yín. Òun ló gbogbo Òkè Ògùn yẹn tó bá gbórúkọ òtútù àmú wọn. Wọ́n ti wá wọlé. Ẹ̀yin náà ti ẹ̀ṣẹ̀ yọ̀kan kárì, not on the internet, oògùn on the internet yẹn, kinní kan kinní kan, no. Oògùn ìyẹn, ẹ practicalize ẹ̀ ní gbangba wálíà àfẹ́rí. Ẹ wá practicalize ẹ̀. Ṣọ́ńkìlì ẹ̀yin tèmi tí wọ́n fídíò yìí, ẹ ṣíà ẹ̀. Tẹ́ bá ibi tí wọ́n ti ń sọ̀rọ̀, tí wọ́n bá fi lè bọ́ta nísìn, ẹ bá ṣe copy, ẹ lọ paste ẹ̀ sẹ́niwẹ̀ tó bá ti ń sọ̀rọ̀. Ìsídà kẹ́ bọ́ta nísìn àbí kẹ́ gbà fọ́gà yín, kẹ́ tú àlè, kẹ́ káwọ́ méjì sókè, kẹ́ jọ̀sẹ̀ mọ́lẹ̀. If not, òdo lẹ bá dé o. Ọlọ́run, zero lẹ gbà àtọ̀ internet. Sunday, Ọlọ́run àtijọ́ ló máa ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ kó tó mú yàn. Ọlọ́run àtijọ́ ló ní sùúrù o. Àwọn yẹn ló ń gbé sùúrù lérè. Ọlọ́run tá a wà yìí, èyí Ọlọ́run analog ti lọ, Ọlọ́run digital la wà yìí. Ọlọ́run ti sìn plane ló máa ń lò, akọ̀gàn yín lápá mú ni. Ọlọ́run ti mú yín sìn o. Ó yá, iṣẹ́ ti dé, ẹ wá lọ ṣiṣẹ́ fún wa. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn ará Òkè Ògùn o. Ẹ bá mi hashtag wọn, Yorùbá Wuyì lórúkọ tèmi, Yorùbá Wuyì ni mò ń jẹ́. Ẹ bá mi hashtag wọn kán lọ sókè Ògùn fún wa. Máa fọ́ǹbù ẹ Yorùbá kan, èmi olóògùn kan. Ẹ Sunday Igboho jẹ́ àpàdé, ẹ má pàdé Sunday Igboho, àwọn tó nídìí yín ti dé. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu bàbá yìí jàre.
Bandit ti wà àgọ́ ààrẹ lọ́tún tó ń pariwo lọ́sì, a fẹ́ kí ẹ bá wa ṣàlàyé fún àwọn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ǹjẹ́ kí nìyí tí ẹ̀ jẹ́ òtítọ́? Gẹ́gẹ́ bí alága tó ń sojú fún agbègbè ibi tí a wà yìí, ẹ bá dárúkọ yín, kẹ́ sì bá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ sà.
Orúkọ tèmi ni Adéagbo Fasasi Adémọlá, tí mo jẹ́ alága ìjọba ìbílẹ̀ Àtisbo. Òtítọ́ ni ohun tó ṣẹlẹ̀, ó sì jẹ́ kàyéfì. Àti òru náà ni èmi náà ti débì gbàrà tí wọ́n pè mí gẹ́gẹ́ bí alága pé àwọn bandit kan ti wọ ìlú àgọ́ ààrẹ o, wọ́n sì ti gba ẹ̀mí ẹnìkan. Gbogbo wa dìde, a pé gbogbo àwọn security agents àti wá bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìgbà táyì dé, ọlọ́jọ́ ti dé, ó ti mẹ́nìyẹn lọ, àwọn bandit yẹn náà sì ti lọ, ṣùgbọ́n ìgbésẹ̀ ti ń lọ lọ́wọ́ lórí rẹ̀.
Ẹ ṣeun bàbá wa. Gẹ́gẹ́ bí alága, ǹjẹ́ kí ni ìmọ̀ràn yín fún gbogbo àwọn tí wọ́n wà ní agbègbè yìí, àti pé kí ni ìgbésẹ̀ tí àwọn èèyàn rí kó tó di pé irú nǹkan yìí ṣẹlẹ̀?
Ṣe rí ọ̀rọ̀ security, ààbò, kì í ṣàtìsbò nìkan lọ́wọ́ báyìí.
Throughout the federation.
Throughout the federation ni, throughout Nigeria, gbogbo Nigeria lápapọ̀, gbogbo wa náà láti jọ ṣe àjùmọ̀ṣe ni. Torí pé ohun tí à ń sọ ni pé tí àwọn aráàlú bá kẹ́fìn àlejò, kí wọ́n jẹ́ kí àwọn agbófinró kí wọ́n máa mọ̀ pé àwọn ibi báyìí wọ́n wá. A ní ìṣòro kan ní Àtisbo local government. Ìṣòro wo ni? Ìṣòro boundary reserve ló yí wa po. Tẹ́ bá wo area Alákùkọ, Ajíbándélé lọ axis wá ọ̀nà Ọ̀kákà wá Báàsì, reserve forest kò jìnnà sí wa ń bẹ̀ wọ́n. Tẹ́ bá tún wá lọ wo Ìràwọ̀ táyé dé Ọ̀pára, over 108 kilometre láti Ìràwọ̀ sí odò Ọ̀pára.
Reserve ni.
Reserve ni. A tún fara kan ilẹ̀ Benin. À ń gbìyànjú gẹ́gẹ́ bí alága àti ìgbìmọ̀ àwọn alága tó wà ní ìlú Àtisbo pẹ̀lú àwọn agbófinró tí mọ́ àwọn ọdẹ ìbílẹ̀, gbogbo wọn náà là ń jọ ń co-opt papọ̀ tá à ń ṣiṣẹ́ kí Ọlọ́run ọba aláàánú kó má jẹ́ àríwú eléyìí tó ṣẹlẹ̀ ní èní, torí ó bà nínú jẹ́ tó pọ̀.
Gẹ́gẹ́ bí alága tí ẹ̀yin náà sì jẹ́ ọ̀kan lára àwọn alága ní agbègbè Òkè Ògùn wa yìí, tá a bá ń sọ nípa Àtisbo, a máa sọ nípa Saki East, a máa sọ nípa Saki West àtàwọn yòókù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà. Gẹ́gẹ́ bí ẹ̀yin ti jẹ́ ọ̀kan lára wọn, kí ni ìmọ̀ràn yín sí àwọn alága yòókù tí a jọ mú ilé tí ilé tá a jọ fi àlà kan àlà papọ̀?
Ẹ ṣe. Ní nǹkan bí oṣù 2 sẹ́yìn, a ṣe state joint security meeting tí ìjọba His Excellency onímọ̀ ẹ̀rọ Engineer Ṣèyí Mákindé, ọ̀gá wa, tí wọ́n pe gbogbo àwa alága.
Ṣé ó ti clear? Ṣé ó ti clear báyìí? Ṣé a ti rí ohun tí Àdìsá ń sọ fún wa nìyẹn? Ohun tí Sunday Ìgbòho ń sá ń sọ fún wa ní, ohun tí ọmọ aládìkún sọ fún wa lélẹ́yìn. Ẹ wo, ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí, ẹ bá mi wo ẹ̀yìn bàbá yẹn, ibi tó dúró sí yẹn, ẹ wo ẹ̀yìn yẹn. Tó bá ní kọ́ pé ilẹ̀ tẹ́, a ní ilẹ̀ fẹ̀, tí wọ́n ní wọ́n sọ nínú Báíbù àbí nínú Kùránì pé wọ́n ní ayé ẹ̀kún omi inú àwọ̀ tọ́pa ayé rẹ̀ tán o, wọ́n ní kẹ́yẹ̀ kan lọ sílẹ̀ o, ó ní ilẹ̀ fẹ̀. Tá bá ní ilẹ̀ Yorùbá ló wà, ṣó yẹ kán dá òtún ẹ̀? Ẹ wo ẹ̀yìn bàbá yẹn bó ṣe fẹ̀ lọ, ẹ wo ilẹ̀. Adé ń sọ fún yín, reserve, àwọn igbó reserve wa yìí, àwọn nǹkan wà ń bẹ̀ tó fẹ́ torí ẹ̀ lé gbogbo wa kó lórí ilẹ̀, tó fẹ́ tó ti wọ wípé ìzídà ṣe bí Fẹ́mi, kí ló kọ tiẹ̀ náà sọ ń gbà yẹn wípé ẹni tó bá wà láyé ló máa ń jagun lẹ̀ láyé rúgà, àbẹ́yìn ti gbàgbé ni wípé ẹni tó bá wà láyé ló máa ń jagun lẹ̀. So wọ́n ti jọ kò láì pẹ̀lú ara wọn, wọ́n ti jọ sọ, wọ́n ti pa, wọ́n ti kún Fẹ́mi Adésínà àbí Fẹ́mi kí ló sọ pé òun ń jẹ́. Wọ́n ti jọ pa, wọ́n ti jọ kún lára ara wọn ibi ká filẹ̀ wálẹ̀. Ẹ wo lẹ́yìn bó ṣe fẹ̀ lọ.
Ẹ̀yin olówó dẹ̀ wà nílẹ̀ Yorùbá o. Ebi dẹ̀ pa wá nílẹ̀ Yorùbá. Ilẹ̀ yẹn ò tí tó ṣe company kẹlí àwọn ará bíi dànù. Sunday Igboho tún wá dé, ó wá tún sọ wípé a máa lé àwọn people yìí kò lórí ilẹ̀ wa níṣẹ́, a nígbà níṣẹ́, a gbọ́dọ̀ gbá ilẹ̀ wa fúnra níṣẹ́. Mo rí comment section tí àwọn kan kọ síbẹ̀ pé ó tún dé pẹ̀lẹ́nu, fẹnu já géètì, fẹnu wúlẹ̀, fẹnu ṣègbà, fẹnu ṣàwo. Yes, Baba Sunday, inú tó gba ọmọ, ó máa gba ọ̀rọ̀. Ẹ sọ níwọ̀n, ẹ mẹ́nu kú òun bẹ́ẹ̀. If you continue talking, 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 àwọn people yìí máa sọ, wọ́n máa sọ pé ẹ̀yin lẹ jẹ́ kí àwọn lọ ṣe ohun táwọn fẹ́ ṣe. Yorùbá ní ẹni tá a bá ṣoore fún tí ò bá mọ̀, wọ́n ní ká fìkà díẹ̀ dán wò. Èmi ò ní ká ṣèkà, ṣùgbọ́n let us see them, let them put nǹkan tí wọ́n sọ náà ní íńtánẹ́ẹ̀tì yìí, let them put it into practice. Àbẹ́yìn tèmi, kí lẹ́ni mo sọ? Bàbá, ìyẹn ò ní aláì Àdìsá, ìyẹn ò sọ yín dèrò ẹ̀yìn. You are a pathfinder nílẹ̀ Yorùbá. You pave ways for us. Ẹ̀yin lẹ là wá lójú, ẹ̀yin lẹ ṣí wa níyè. You are our Ọ̀rúnmìlà ní ilẹ̀ Yorùbá. Lẹ́yìn ọmọ kò sọmọ mọ́, ọmọ jọmọ lọ ni. Ìgbòho ṣà Àdìsá, lẹ́yìn ọmọ kò sí ọmọ mọ́. Ọmọ nọmọ pa ni, ọmọ kọjá ọmọ. Ayé ìṣẹpẹtẹ rí Germany lẹwà tẹ́ ti pàṣẹ, àwọn ọmọ ogun tẹlẹ̀ lọ́wọ́ yìí lẹ́ni lẹ́ni tí ṣe ń sọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ bá tún pàṣẹ pé ó yá o, ẹ̀yin ará mi, ó yá, ẹ tẹ̀lẹ̀ sí Òkè Ògùn ní àgọ́ ààrẹ ajé, àwọn yẹn máa tẹ̀lẹ̀, wọn ò ní dúró. Tẹ́ bá gbọ́ ránù o, ránù o, wọ́n máa ránù ni, wọn ò ní dúró. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹ jẹ́ kí àwọn bọ̀dá Tájù káwọn náà èyí bá ń sìn mí mọ̀ pé comment section, ẹ̀rín máa pọ̀ ní comment section gan. Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn. No, ok, ẹ má yẹ kí n pàṣẹ, èmi ò tí tó pàṣẹ. Àdìsá ti sọ̀rọ̀, ọba bàbá yín wọ, ọba bàbá yín wọlé dé. Àdìsá ti sọ̀rọ̀ àti gbọ́, ẹ̀ kí n pàṣẹ. Ẹ yẹ kí n bẹ̀ yín, ẹ yẹ kí n bèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí. Ṣé kádìsá kó fún bọ̀dá Tájù kó kó àwọn ọmọ ogun yẹn tó fẹ́ fi bá Àdìsá jà yẹn? Ṣé kó fún bọ̀dá Tájù láàyè kó kó àwọn ọmọ ogun yẹn lọ sí àgọ́ ààrẹ lókè Ògùn, kí Àdìsá kó fọwọ́ lẹ́rán báyìí? Má já òòṣà tó á lè bàbá mi o, bóyá kẹ́ ẹ fọwọ́ lẹ́rán kí bọ̀dá Tájù ṣe díẹ̀. Ẹ ìyá àjẹ́ orí íńtánẹ́ẹ̀tì káwọn náà bọ̀ ta Kakanfò tó á lè o. Ààrẹ Gani Adams àti nídìí yín báyìí. Àwọn ọmọ ogun yẹn, bá wa kó wọn bọ́ta. Fẹ́rẹ̀ tí ká àwọn ọmọ ogun yín yẹn bọ́ta sà, ẹ má bínú sà o. Bọ̀bọ́ tó mú ìgbálẹ̀ dání yẹn, mo fẹ́ kó bá mi tẹ̀lé wọn lọ. Ọmọ OPC ni. Tẹ́ bá ti ká àwọn ọmọ, kódà sọ pé èèyàn kan náà, bọ̀bọ́ yẹn nìkan gan ó tó lọ náà. Ẹ tó ní ìgbálẹ̀ lọ́wọ́, tó bá mú ìgbálẹ̀ yẹn báyìí, ẹ̀yin ajínigbé, ìgbálẹ̀ dé. Àwọn àdè máa supply ẹ̀ nígbàlẹ̀ ogun gbọ́. Àwọn apàwọn èèyàn lọ́tún ló sì pé ẹ̀yin fásitì Yorùbá wò ó yá, ẹ̀rọ àgbálẹ̀ jọ. Àwọn supply ọ̀bọ yẹn nígbàlẹ̀ ogun. Ó máa mú ìgbálẹ̀, alọ́ba fi kojú àwọn ajínigbé, alọ́ba máa bá yín pò, alọ́ba wọn pò. Ọ̀rẹ́ ọ̀rẹ́, àwọn adrag ẹ̀ o. Ọlọ́run bọ́tà ń sìn, wọ́n ti bẹ̀rẹ̀ sí í pa ọmọ Yorùbá o. Àbáwọn tó ń gbé ògùn fún wọ, àwọn tó ń gbé ògùn fún wọ Yorùbá náà nípa fògùn yẹn kọjú àbí dey play. Wọ́n ti ń pa ọmọ Yorùbá. Bọ́tà ní sìkà tó bẹ̀rẹ̀ sí ní wọ ẹ̀, wọ́n máa drag ẹ o. Bọ́tà, ìwọ nìkan ti tó. Ààrẹ, ìwọ nìkan ti tó. Ààrẹ Lájí Abbas, mi ti sọ̀rọ̀ lórí show yìí, mo lè ṣe máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ọlọ́run bá ń gbọ́ wọn kí n pò má gbogbo lẹ́nu. Ẹ lọ fọkàn yín balẹ̀. Wetin ọmọ Yorùbá ní yín. Iṣẹ́ tó fi rán gúnugún ni kò jẹ̀bọ, ìtàkàlàmọ̀gbò ni kò jòkú. Ìtọ̀lọ́lọ́run fi rán ẹ̀yin jagunjagun ní ààrẹ Gani Adams. Ogun dẹ̀ ti délẹ̀, ṣógun lélẹ̀ ìṣà ogun kọ́, ìjà ni. Ìjà ti délẹ̀ nísìnyí. Ààrẹ Gani Adams, ẹ báyìí tí jáde o. Ẹ bá wa ká ọmọ yẹn, bá wa fa ọmọ yín ránṣẹ́ sí. Bọ̀dá Tájú Àgbẹ̀kọ̀yà, Àgbẹ̀kọ̀yà, ẹ wá lọ kọ̀yà fún wa àti nídìí yìí náà.
Àti nídìí yẹn wá lọ kọ̀yà fún wa, wọ́n ń retí yín nígbò reserve, àwọn reserve yẹn ná. Ẹ̀yin olówó ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá, this is why we want Yorùbá nation. Táyé fẹ́ Yorùbá nation lélẹ́yìn, àá lè máa sọ fún yín bó yẹ kẹ́ lo owó tó owó yẹn ti pọ̀ jù. Tẹ́fí kówó lọ Dubai, kówó lọ gbá àwọn Ṣakí yẹn sí, àwọn gbó yẹn sí, ó yẹ kẹ́ ẹ rà á ni, kẹ́ fi dáko lọ rẹpẹtẹ, kí CCTV camera àbí kí náà wá ń pè kó wà ń bẹ̀, hidden camera oríṣiríṣi kó wà ń bẹ̀, security àwọn ọmọ wa wà ńlẹ̀, àwọn ọmọ tẹ̀lẹ̀, ètò ààbò security ilẹ̀ Yorùbá. Ọlọ́run dáríjì mi, Sunday Igboho ló lè ṣe o. Àbí kí ilẹ̀ nǹkan tí mò ń sọ? Àdìsá ló lè, lọ́dọ̀ tèmi mi wọ́n tí Àdìsá ló lè ṣe, ọmọ aládìkún ló lè ṣe, Ìgbòho ló lè ṣe. Jagunjagun yàtọ̀ sí janujanu. Elédùmarè ló máa bá wa ṣe o, ṣùgbọ́n Ìgbòho lọ́lọ́run fi rán, torí ànábì ẹ̀yọ̀ kan tó ní sàbẹ̀ tó pọ̀ ni. Tó bá pàṣẹ nísìn, àwọn ọmọ ayé wọn á jáde bìbà, wọn á àwọn tó wà ní Ṣakí wọn ò ní dúró. Ẹ̀yin governors náà dẹ̀ mọ̀, Governor Ṣèyí Mákindé, ẹ mọ̀ nǹkan tó ẹ má pààrọ̀. Governor Ṣèyí Mákindé, ẹ mọ̀ nǹkan tí Ọlọ́run bá fún yín ní Ọ̀yọ́ State, ẹ mọ̀. Ẹ àyàfi tẹ́ bá fẹ́ parọ́ lókù. Ẹ mọ̀ kọ́ Ọlọ́run fún yín ní Àdìsá. Nílẹ̀ Yorùbá ńkọ́? Àmọ́ tọ́lọ́run fún wa, àmọ́ tọ́lọ́run fún wa ní Ìgbòho Òòṣà. Olóhùn bọ̀ bàbá Sálù ní kí lórúkọ ẹ̀ ní gàngàn. Sálù rò bóyá ó lọ ń dúró dòṣà, òòṣà tó yẹ pé ọ̀gbá ọ̀gbá ọ̀gbàgbà tí gbà ni ọ̀gbáǹgbà ni. Sálù lọ ń dúró dòṣà, ọmọ oró yọ síbẹ̀ bá wọn tako tako ìyá yín, ẹ fún mi ní nǹkan kó dání, ó gbà á. Sálù ni n ò rí Sunday Igboho rí. 1972 ni mo ti dé Ìgàngán, ìrírí Sunday Igboho rí. Bí mo bá gbórúkọ Sunday Igboho, àyà mi á sì là gàràgà, kódà òtútù ó tún mú mi pẹ̀lú. Bọ̀dá Tájù tó máa gbórúkọ tí yín kọ́ àti ẹ̀gbẹ́ Sunday Igboho la mọ̀. Ọlọ́run ògún gbọ́, Àdìsá la mọ̀, àmọ́ yín, ẹ̀yin báwo? Àwọn ọmọ yín, ẹ bá dẹ̀ ká mọ̀ yín, ó yẹ jẹ́ àlọ́, ẹ kó mọ́tò jáde, ó yá, ẹ lọ fèsì wọn. Wọ́n bá bí wọ́n bí yín kú, ẹ bá dẹ̀ ti ń lọ. Ẹ má gbàgbé ìyá àjẹ íńtánẹ́ẹ̀tì, ẹ má gbàgbé ẹ̀ sílé o. Màmá yìí náà gbọ́dọ̀ lọ by fire by force ni o. Ẹ má lógun o, ẹ ní lógun kẹ, ẹ má lọ sójú ogun, ẹ ní lọ bo wọn. Màmá ẹ tó bẹ́ẹ̀ o. Àwa láì àmọ́ àwọn ìyá wa tí wọ́n pè tó ń jẹ àwọn ò ní wá sórí íńtánẹ́ẹ̀tì. Àgbá òfìfo ló máa ń mí yoroyoro, àgbá òfìfo lásán ló máa ń dún correct. Àgbà àwọn màámi àgbàlagbà, àwọn ajé máa jẹ nǹkan tó strong. Àwọn màámi tó wọ́n ń jẹ ṣàwámà, àmọ́ wọn. Àwọn yẹn bá wọ́n á ní sọ̀rọ̀, àwọn yẹn ò ní gbìn. Ẹ wá sọ níta, wọ́n yìí wá pé Lájí Abbas sí ẹ tún pè ní Rájí Rasaki. Máa bẹ máa lo ogun sọyẹ, Ọlọ́run ẹ nídìí ogun sọyẹ. Rájí Rasaki báwo? A ní Lájí, ẹ pé Lájí Abbas gan, ẹ pé òun náà kì í ṣẹran rírọ̀, ògùn gbọ́. Ẹ pé ẹ fẹ́ pé Lájí Abbas, ẹ pé Rájí Rasaki, ìwọ ló ti jọra wọn? Lájí Abbas, Rájí Rasaki, ìwọ ló ti jọra àwọn? Màmá, ẹ má worry, àti ẹ má ìka gbàgbé, ẹ bá mi gbé ìyá yẹn dání. Mama, you must go by fire by force. Ẹ gbọ́dọ̀ lọ sójú ogun yẹn. Bàbá Tinubu, bàbá Tinubu, kò ní ìka sọ fún yẹn, ẹ̀yin náà mẹ́ńtọ́ lọ́run fi rán. Kò ní ìka yẹn máa ṣàlàyé fún yín, ẹ̀mẹ́yìn tọ́lọ́run fi rán. Ẹ lọ bá mi download Tap Tap Send, TapTapSend, Tap Tap Send is a very good app láti send owó láti ìlú òyìnbó lọ sí Nàìjíríà. Ó fast bàjẹ́ bàjẹ́, and rate wa, ẹ lè rí rate wa lẹ́nu ìwé ẹ o. Ògùn gbọ́, aṣẹ́wó ń kí yín o, aṣẹ́wó Tap Tap Send ń kí yín o. Ẹ lè rí rate wa ní anywhere. Bàbá làwà, bàbá bàbá yín wọ tap tap, bàbá bàbá yín wọ, bàbá bàbá yín wọlé dé. Ẹ bá download Tap Tap Send. Ẹ gbọ́, kẹ bo kó lọ fàáfàá, ẹ bá share fídíò yìí. PR Organic, mo sọ fún yín, ẹnì kan pè mí nípa ọyàn, enlargement ọyàn. PR Organic cream Ìpara wọn, body kinní kan, scrub, gbogbo yẹn mo bá wọn lò àti oil wọn. Ṣe pé mi ní kinní tẹ́tẹ̀lẹ̀ mi tó gbọdọ̀ ṣe pé lè bí arágbá kúrúkú ló máa dà. Ìdí náà mi ò mọ nípa ẹ o, àti ọyàn àti mi ò mọ nípa gbogbo yẹn, because Ọlọ́run ní Ọlọ́run jogún kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ fáwà, so mi ò ṣe rí. So PR Organic, mo polówó cream fún yín àti ọṣẹ. Ẹ bá mi kàn sí wọn lórí +2348156158550. Ẹ máa gíútà ni mo confirm cream wọn àti para wọn àti ọṣẹ wọn àti gbèsè rẹ́rìn tẹ́ fi ojú ṣálì confirm nìyẹn, máa shine ni lórí +2348156158550. Then if you are seeing me for the first time, first of all, introduction. Yorùbáwùyí lórúkọ mi. I am the one and only Akalolo of Yorùbá land. Ẹ tí gbọ́ rí adáwọn ilẹ̀ Yorùbá. Ah, self appraise ọmọ jọmọ lọ. Ìyá olóyè tí ó pè méjì abẹni ọmọ òṣè pààrọ̀ tó máa pààrọ̀ wa máa dájú federal government. Ah, tó bá tún sáyẹn fún a tún tẹ̀síwájú adéwájú sàtíà tó bá kú bí 99 times 99 times, tó lọ́n bá ní kó jí, tó bá padà wá sáyé, bóyá ó lè ríṣẹ́ yẹn jẹ́. Ẹ́ subscribe button yín yẹ tẹ̀ kẹ́ lè máa rí mi wò bí ìran ẹ má expect máa send fídíò sí gbogbo ìgbà o. Then notification bell yín ẹ tẹ kalẹ̀ tí má ti wà online láàrin 3 seconds ẹ máa rí mi. Ẹ kọ́ sí comment section. Igbó òòṣà Àdìsá òòṣà àwọn aládìkún, ẹni Ọlọ́run fi rán, ẹni Ọlọ́run fẹ́, ẹni Ọlọ́run fẹ́, ẹyin jẹ́ Olódùmarè tí ò ṣe farawé. Ọlọ́run ti mú wọn, Ọlọ́run mú yẹn bọ́ tàṣírí yín tú. Tó bá wuyì lórúkọ mi. See you on my next show.